It's a beautiful morning to you once again today. Today is the 9th of August 2024, and we are live here in Osun Osogbo Festival. We are still at the King's Palace. Òní jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2024. Ààfin bàbá wa Àtáọ̀jà náà ni a wà tí a ti ń gbé wá báyìí. We are heading for the groove in no too long time. Lakeman, mo ń bọ̀ ẹ̀gbọ́n, mo kàn fẹ́ gbé lọ́nà. Ẹ jẹ́ ká fi bó ṣe ń lọ hàn yín díẹ̀. It's a beautiful morning. Koiki Media bringing the world closer to your doorsteps. Today is the 9th of August 2024. Ààfin bàbá wa Àtáọ̀jà náà ni a ṣì wà. Ẹ rí bí ó ṣe ń lọ. This is Ọ̀ṣun Òṣogbo Festival once again. Mo mọ̀ pé gbogbo ìgbà náà ni a máa ń cover Ọ̀ṣun Òṣogbo Festival. Ẹ ti mọ̀, gbogbo ìgbà náà ni Koiki Media ni ó máa ń wà ń bẹ́ẹ̀. As you can see as it is going. Thanks for joining live. You can drop a comment if you're watching. Arugba ti lọ sí groove, so you àwọn náà máa wà ní groove láìpẹ́ yìí.
Àyè wà, àyè wà, ẹ àyè wà, ẹ tẹ bá lè àyè wà, ẹ bá ṣe bí mi ṣe bá àlàjọ lọ, ẹ bá tẹ.
Ṣáàṣì ń lọ sí groove àbí ṣáàṣì ń lọ sí groove?
Ilẹ̀ náà là ń lọ, ẹ̀yin mo wá.
Ẹ mo kàn fẹ́ sáré pick live signal díẹ̀ kí n. So you're still at the palace of the king. Ẹ̀rí àwọn èèyàn ń jó, wọ́n ń yọ̀. Gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń wò ń bíbọ̀, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, nǹkan àṣà àti ìṣe tí a máa ń lò ní ilẹ̀ Yorùbá, òun náà ni ẹ̀ rí ń bí. Àwọn nǹkan àṣà àti ìṣe wa ní ilẹ̀ Yorùbá. Ẹ ti rí àwọn apẹ ajé, wọ́n ní ajé olókun, òun náà ni ẹ̀ ń wò. Àwọn ìlẹ̀kẹ̀ gbogbo ẹ̀, òun náà ni ẹ̀ ń wò ní ibí báyìí. As you can see, apẹ ajé, ṣe ti rí báyẹn. These are the things tí àwọn babaláwo wa, ìyálóríṣà, ìyónífá, gbogbo wọn tí wọ́n máa ń lò fún iṣẹ́ wọn. Ẹ ti rí báyẹn, ẹ ti mọ̀ pé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀ náà ni a máa ń gbé wá sí orí ìkànnì fún yín láti wò kí ẹ lè gbádùn ara yín. Ẹ máa like, don't just watch this broadcast, I want you to like and share the broadcast. Ẹ bí àwọn èèyàn ṣe ń jẹun, orí ń lọ lọ́tún, ó ń lọ lọ́sì, àwọn ọmọ Ifá gbogbo wọn náà ni wọ́n wà ní ìkàlẹ̀ ní bíbá. Let me know if you're hearing me clearly. Once again, Koiki Media, bringing the work closer to your doorsteps, and let me know if the network is clear enough. Please drop a comment if you're watching. Kábíyèsí náà ni wọ́n ti ń lọ sí groove. Wọ́n ti ń dún lákọlákọ. Àwọn ọmọ kábíyèsí, àwọn ọmọ Àtáọ̀jà, pàápàá jùlọ bàbá wa Àtáọ̀jà ti Ọ̀ṣun Òṣogbo, àwọn náà ni wọ́n ń lọ báyìí. Let's just pick it from here for you to see whatever is going on here. Drop a comment if you're watching. Once again, Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 9th of August 2024. Àwọn tí àwọn olórìṣà lóríṣiríṣi náà ni wọ́n wà ń bí báyìí. Àwọn Ṣàngó wà ń bí, nítorí pé ìgbàkigbà tí wọ́n bá ti ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo náà ni gbogbo àwọn olórìṣà yòókù ni wọ́n máa ń bá wọn ṣe ní ìlú Ọ̀ṣun, ní ìlú Òṣogbo ní ibí báyìí.
Kábíyèsí wa, àwọn olórí kábíyèsí náà ni wọ́n ti ń lọ wọn. Àwọn ìjòyè, àwọn èèyàn lákọlákọ, baálẹ̀ láàrin ilé, gbogbo wọn náà ni ẹ̀ ń rí ní bíbá. Àwọn ìjòyè, àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Òṣogbo, àwọn tí wọ́n tẹ ilẹ̀ Òṣogbo mú, àwọn náà ni ẹ̀ ń rí ní bíbá. Yeah, Anika fún yín ní 5 minutes broadcast ni. We're still coming back live. If time permits, we are coming back live. Once again, it's a beautiful morning to you from wherever you're watching from. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today is the 9th of August 2024 once again, and as you are seeing everything as it's going. Wọ́n ti ń yọ, wọ́n ń yọ fóònù, wọ́n ń yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn èèyàn. Kì í ṣe gbogbo èèyàn ló wá fún festival. Àwọn kan wá, wọ́n wá obtain, let me use the English man's word, wọ́n wá obtain, wọ́n wá jí fóònù àti nǹkan àwọn èèyàn, wọ́n wá jí. So probably we are going to the Grove anytime soon. Thanks for joining live. Once again, it's a beautiful morning to you. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 9th of August 2024. Ẹ ṣé, ó dàbọ̀.